أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Oníbèrè kan ó ṣe ìbéèrè sí mi tí mo sì lérò pé ìbéèrè náà láǹfààní tí ó ṣe ẹlòmíì náà tóun náà bá mọ̀. Ìbéèrè náà dá lórí ọ̀nà àti fowópamọ́, àbí kí n sọ wípé ọ̀nà àti jẹ́ kówó dàgbà kó gbèrú nípasẹ̀ ká ra shares sí company àbí equity lápapọ̀. Ǹjẹ́ ó lójú tí Islam fi wò ó? Nítorí àwọn tọ̀hún lẹ́nu ni pé IT company kan táwọn lérò yìí pé web developer lásán ni wọ́n báwọn yẹn develop website, wọ́n wá list shares wọn publicly, so àwọn èèyàn ń consider àti máa ra shares wọn. Lárábìnrin kan lórí LinkedIn ní bàdẹ̀ wá pè wọ́n ṣàkíyèsí pé ẹ kíyèsí o, ọjà IT company ò túmọ̀ pé gbogbo tí wọ́n bá ń ṣe ó ti gbogbo tí wọ́n bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ ti di halal àbí shares wọn ti di halal. Ní wọ́n á share rẹ̀ pẹ̀lú mi pé kí n mórí sí i ìfowó ní kí dáhùn náà tún ṣẹlẹ̀ mí náà láǹfààní. Ṣé ẹ rí, tá a bá invest nínú shares, equity, bóyá pẹ̀lú àníyàn wípé ó fẹ́ máa retí dividend wọn lọ́dọọdún, performance company yẹn ò ní expectation tó high lórí ẹ̀ pé so lọ́dọọdún kówó wọn máa wọlé, ó fi ọlọ́kàn balẹ̀, àbí àníyàn rẹ nípò fẹ́ máa fi trade, ọ̀ọ́rà ìwọ náà ó tún ta, ó tún rà, ó tún tún ta, ọ̀rà ó tún ta, tí value rẹ̀ bá ti lòkè sí ó tún ta, value rẹ̀ bá lọlẹ̀ ọ̀rà, tó bá já níyàn yẹn náà ni. Àwọn nǹkan tó yẹ kó o mọ̀ kó o tó kówó lé torí ẹlòmíì ó mọ̀ kí ṣe ìṣepá fẹ́ mẹ́sìn lé, ah, àwọn ilé ìtúndé ìwò tún ní kí ní Islam sọ ń pa shares, ṣé tún burú kára shares ni? Kí ló wà lára shares? Ọba dẹ̀ wá ní sùúrù náà, torí pé ìwọ àtẹ̀mí mọ̀ wípé wọ́n bá ní ṣọ́ọ̀pù ọtí yìí, ṣó o lè rà á tòun ti gbogbo ọjà tí ń bẹ ń bẹ? Ẹnìkan fẹ́ ta ṣọ́ọ̀pù ọtí, ó fẹ́ relocate ń kúrò ńlù, ṣó o lè ra business yìí lódindi? Ó ní Ọlọ́run má jẹ́, àìmí odindi aláàjì tí mo lọ hajj, ń máa tọ́tí, ń wà ara ṣe, ń wà ara company ọtí. Tó bá ra shares sí company, ó ti di owner ń bẹ̀, ó ti dolóhun níbẹ̀. So tí o bá lè ra business ọtí kọ́ mọ́ tọ́tí fúnra rẹ̀, tó o bá lè gbé ṣọ́ọ̀pù kan síta kọ́ mọ́ ta bàbá àjẹ̀bú fúnra rẹ̀, tó o bá wá lè ṣí company kan kan máa wá ṣaṣẹ́wó ń bẹ̀, pornography kó máa ṣe fúnra rẹ̀, tó o bá kówó lé company tí ń ṣe é, tó ra shares síbẹ̀, ìwọ náà ló ń ṣe òun, torí owner ní ọ níbẹ̀, olóhun ní ọ níbẹ̀, ownership ló níbẹ̀. So ló fi gbọ́dọ̀ yẹ àwọn kankan wò ní májẹ̀mú kó o tó invest lórí shares. Alákọ̀ọ́kọ́ ntọ́ kọ́kọ́ gbéyẹ̀wò náà ni pé aslu nashati sharika, kí ni company tó fẹ́ ra shares ibẹ̀, tó fẹ́ ra equity ńbẹ̀, kí ni wọ́n ń ṣe gẹ́gẹ́? Kí gẹ́gẹ́ ni wọ́n license wọn láti máa ṣe? Kí ni wọ́n intend àti máa ṣe? Àwọn làwọn fẹ́ máa produce ike, wọ́n fẹ́ máa ṣe ike. Kí làbúrú tí ń bẹ ń bi ike? Mubah, halal. Wọ́n fẹ́ máa ṣe bottle, àwọn náà máa produce bottle, halal. Wọ́n fẹ́ máa ṣe sìmẹ́ǹtì, halal. Wọ́n fẹ́ máa ṣe ṣúgà, halal. Kódà dúdú yìí tá à ń sọ yìí, ó apply lérí bí ó jẹ́ company tí wọ́n incorporate tí ó wà publicly listed náà. Kò bá jẹ́ ń pé wà tọ́rẹ́ rẹ̀ kan da owó papọ̀, àbóhun tí ń bá business kan lọ ló wá ní ṣé o lè fowó kún business yìí, káwọn jọ co own business yìí, ká partner ń bẹ̀. Gbogbo ń tá a fẹ́ sọ yìí náà apply, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ apply lórí ẹ̀. The business wo ló lè kówó lé lérí tí ó jẹ́ tiẹ̀, tó sì fọkànbalẹ̀ pé halal ni? Òun ni pé kó jẹ́ sí pé ń tẹ̀ ń ṣe ń bẹ̀ kó jẹ́ ń tọ́lọ̀ ń sọ pé wọn ò fẹ́, ń tí company yẹn ń ṣe kó jẹ́ ń tọ́lọ̀ wọn ò fẹ́ gẹ́gẹ́ bí business wọn. Ó ṣe pàtàkì. Àmọ́ o, àwọn àfọ mímọ̀ ní tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ pé ń tí company yẹn ń ṣe kò tọ́, haramu ní business wọn tí wọ́n jókòó tì, bóyá rìbá, wọ́n ń yá àwọn èèyàn lówó èlé, microfinance wọ́n pè ibẹ̀, owó èlé wọ́n ń yá àwọn èèyàn, wọ́n sì ní kí wọ́n náà wá inject sínú capital bẹ̀ kẹjọ ní wọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí akírun tó mọ̀ pé owó èlé ọ̀tọ̀. Wọ́n ní ẹ tó bá ní intention wípé Iye tí wọ́n fẹ́ inject yìí, shares tó fẹ́ rà ń bẹ̀ yìí, ó tóbi to extent pé yóò fún ọ láǹfààní decision making, ó lè change the control ní meeting ní gbogbo àwọn jamaya omomiya, àwọn shareholders, àbí kí n sọ pé àwọn major shareholders tí wọ́n decide níbi decision making wọn, ó ti dábẹ́nu gan pẹ̀lú iye shares tó ní bẹ̀ yìí. So tó o bá decide pé ẹ já change nature business company yìí, ohùn rẹ, voting rẹ yóò count. Tó bá ní intention bẹ́ẹ̀ láti change business company yẹn to halal business, wọ́n ní ọ̀tọ̀ fún ọ. Kódà bó fẹ́ jẹ́ pé moment tó rà yẹn, haram wọ́n ń ṣe lọ́wọ́, tó bá ní intention bẹ́ẹ̀ tó sì lè work bẹ́ẹ̀, tí ì ṣe pé ọ̀ ń tara rẹ̀ tí ń tó rà ń bẹ̀ wọ́ tiẹ̀, wọ́n ló lè ṣe bẹ́ẹ̀. Otherwise, kò tọ́ fún ọ láti own business tó bá jẹ́ haram, kó wá jẹ́ sí pé wọ́n ló ní company tí ń ṣe nǹkan haram. Company tí ń ṣọṣẹ, company tí ń ṣe àwọn nǹkan tó jẹ́ halal, produce nǹkan tó dáa, wọ́n produce mọ́tò, wọ́n produce wire, wọ́n electronics àti IT bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sábúrú ńbẹ̀. Àmọ́ nǹkan mi tó yẹ kó tún kíyèsí lábẹ́ point number one yìí náà mo sì wà, òun ni pé nígbà míì aslu nashat máa ń dà. Aburú wo ni ń bẹ ń bi kán náà fẹ́ máa ṣe bottle water? Aburú wo ni ń bẹ ń bi kán náà fẹ́ máa ṣe ike pẹ̀lú ẹ̀, pé ike, àwọn produce ike, àwọn produce omi, àwọn tún máa produce ìgò omi? Bẹ̀tẹ̀ aburú lè wọ bẹ̀ tó bá jẹ́ sí pé major client tí wọ́n ní, oníbàárà tí ń ra ọ̀pọ̀lọpọ̀ ògo tí wọ́n ń ṣe, ilé ọtí ni. So àwọn ni wọ́n ń supply ìgò fún ilé iṣẹ́ ọtí. Ẹni tí ń supply ìgò fún ilé iṣẹ́ ọtí kò lè sọ pé wàláì, èmi ò mutí rí, èmi ò mọ̀ sí ọtí, ṣé mi wá mutí ni, ṣé mi wá ń ṣe, èmi ò tọ́tí, ìbọn kàràgò lásán lọ́wọ́ tèmi ni, crate tán kó sí làwa manufacture. So ẹ ti lọ́wọ́ nínú business tán ṣe. Tó bá jẹ́ sí pé company tí ń ṣe ìgò, àwọn client tẹ́ ń supply rẹ̀ fún, major client yín náà ni àwọn tán ń sọtí àbí tán ń lo ìgò yẹn fún purpose tí kò dáa, business yìí ti ní question mark, torí ẹ̀ tí ń support aburú tọ́lọ ní wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Ò gbọ́dọ̀ support aláburú, ò gbọ́dọ̀ support ẹlẹ́ṣẹ̀. Abẹ́jẹ́ IT company àbí service provider ní, àmọ́ àwọn major client yín tẹ́ ń provide the service yìí fún, tí company tó ra shares wọn, àwọn major client tí wọn, àwọn aláburú ni. Ẹ̀yin náà fẹ́ lẹ fẹ́ bá ẹ ẹ ẹ website pornography lẹ fẹ́ develop ẹ̀, website casino ẹ̀yin lẹ fẹ́ develop ẹ̀. IT company sì ní kí yẹn, IT company halalu ní nashatu wọn, aslu nashat. Àmọ́ ẹ láwọn services kọ̀ọ̀kan, ẹ láwọn client kọ̀ọ̀kan tẹ́ ń provide àwọn services tí ó bá ṣẹ̀ríà mu fún. Àwọn àáfàá onímọ̀ ní tó bá rí bẹ́ẹ̀, ìpìlẹ̀ ní pé haram ni. Àmọ́ tó bá rí bẹ́ẹ̀ náà, gẹ́gẹ́ bíi pé ọ̀pọ̀lọpọ̀ company tó tóbi lágbàáyé, tẹ́ ẹ bá wo operations wọn àti bó ni wọ́n ṣe ń tajà wọn, àfàìmọ̀ kírú àwọn haramu báyìí kọ̀ọ̀kan mọ́ bá a máa wọbẹ̀, àfàìmọ̀ kọ́ mọ́ máa wọbẹ̀. Èyí tó mọ́ kanga nù wọn kéré, tọ́ra àwọn lè mọ̀mọ́ pé ó tiẹ̀ tún pé kọ́ bá ṣẹ̀rí àmúgbà mi. Wọn ṣáà ní staff kan tí wọ́n pè ní ṣẹ̀rí adviser pé máa sọ tó bá ṣẹ̀rí àmọ́ àbí tí ò bá ṣẹ̀rí àmọ́ fún wọn. Àwọn ní ike là ń ṣe, bó la ṣe kí ló ta nídìí àti employer nìkan tí ó máa jẹ́ ṣẹ̀rí adviser. Àwọn lè mọ̀mọ́ wọ́n ní irú bẹ́ẹ̀ kò burú tó bá ra shares wọn, lópin ìgbà tí ó bá jẹ́ sí pé èyí tí kìí ṣe halal nínú àwọn services wọn àbí nínú àwọn activities, business activities wọn yẹn kò kọjá 5%, kò kọjá 5%. Ìyẹn ní pé tó bá wo income wọn dẹ̀, nígbà bá ti jẹ́ sí pé publicly listed shares ni, financial information wọn wà available in public, ó gbọ́dọ̀ wà available nítorí àwọn public investors tó fẹ́ invest síbẹ̀. Latest financial information wọn, ó máa download ẹ̀ lọ́dọọdún, tí èyí tí wọ́n ti audit, ó máa rí kí ni revenue, kí ni income wọn. Èyí tó bá wá láti bí nǹkan tí ó rí pé eléyìí kì í ṣe halal, wọ́n ní lópin ìgbà tí ó bá kọjá 5%, wọ́n ní àwọn àáfàá yẹn làwọn yọ̀ǹda. Àwọn àáfàá tá à ń sọ yìí, àwọn àáfàá àgbàlagbà yìí tí wọ́n ní àkójọpọ̀ tó ń pè ní AAOIFI, tí wọ́n ń set sharia standard.
Kí ni wọ́n rí tán fi wí bẹ́ẹ̀? Sáràmù kan bẹ tọ́tọ́ ni, kódà 1% àràmù kò yẹ kọ́tọ̀. Àwọn nítorí ń páyé ti bàjẹ́, umumul balwa àti fasadu zaman, èyí tó yẹ sí pé tá a bá ní ẹja díjú pin halalu nìkan 100%, àwọn olówó ńláńlá mùsùlùmí tí wọ́n ní dúkìá, à ń sọ̀rọ̀ billions, à ń sọ̀rọ̀ trillions dọ́là, tí yọ wà idle, tí wọ́n ní rí ibi fi pamọ́ sí, pé nítorí bẹ́ẹ̀ wọ́n ní best ni pé kọ́ ọmọ lọ fún rárá o. Àmọ́ tó bá jẹ́ sí pé ó tún pàdánù dúkìá nígbà tí dúkìá bá wà nílẹ̀, tó bá rí investment, ó lè rọ́jú tí ó bá kọjá 5%. Mímbá bíi àròsọ lásán ni, kì í ṣe pé ó lẹ́rìí tó nípọn. Èyí tó dáa jù ní kó jìnnà sí, especially tó alternative bá wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ni májẹ̀mú alákọ̀ọ́kọ́. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tó kíyèsí kó o tó dábàá ipò fẹ́ invest sí equity, òun ni pé company ò ní tóbi tóbi ká má máa leverage, ká má máa yáwó. Àṣà tó gbajúmọ̀ nù. So o lè rí ìtí ò kí ń yáwó náà, bẹ̀ ìtọ́ pọ̀ jù ní pé kán ní àwọn liabilities wọn. Bó bá ṣe ń rí equity wọn, ó rí liabilities wọn. Àwọn liabilities wọn, àwọn gbèsè tán jẹ, most likely kó jẹ́ sí pé ọ̀dọ̀ àwọn báǹkì tí ń bá máa gbèlé ni wọ́n ti ń yáwó. Nípa company yìí jẹ́wó, nígbà tó wo àwọn financial details wọn, gbogbo owó tí wọ́n jẹ, gbogbo liabilities wọn, payables wọn, ó rí i pé àwọn báǹkì tí ó likely kó jẹ́ tó ní rìbá náà wọ́n máa yáwó lọ́wọ́ wọn, torí àwọn náà wọ́n pọ̀ jù láyé. Ìtumọ̀ ẹ̀ ni pé o ti ní company kan. Wọ́n gbàgbé ní tí mo ti kọ̀ rárá láti bẹ̀rẹ̀ tí mo ti ṣàlàyé ní pé ìwọ ló ní company yìí, ọ̀ wá ń yáwó nítorí ìwọ lọ yá. Ní tí company rẹ bá yá, ìwọ lọ yá nínú ṣẹ̀ríà o. Ẹ ò bá sọ pé ẹ ṣèbí limited liabilities ní company yìí nǹkan kan, ìwọ ló ń ṣe tí company yẹn bá ń ṣe, torí ìwọ lọ ránṣẹ́ kó máa ṣe. Ó sì tẹ́ ọ lọ́rùn lójú ọ̀ra wa shares síbẹ̀, lójú ó di owner níbẹ̀. Ò ní sọ pé ọmọ ṣẹ̀ṣẹ̀ ní tí company bá ń ṣe, torí company Ọlọ́run ní gbé company dìde níjọ́ àlùkìyámọ̀ pé kó wá ṣèṣirò. Ẹ̀hẹ́n. So ṣàkíyà àtìbáríyà ní company, personality kan tí ò ṣe é fojú rí ni. Ìwọ tó o ní company, ẹ̀yin tẹ́jọ́ ní náà lẹ́ ṣèṣirò ní tí company bá ń ṣe, torí ẹ̀yin ló tẹ́ lọ́rùn kí company yìí máa ṣe tí ń bá ń ṣe. Ìlọ yáwó èlé tí company yẹn bá ń yáwó, tí wọ́n sì ń jẹ́ shareholder ń bẹ̀, ọmọ sí gbogbo tí ń ṣe. So látara bẹ́ẹ̀, wọ́n ní ideal solution ní pé kọ̀tọ́ owó èlé 1% rí ọ̀tọ̀ nínú Islam. Olúwa ló sọ nínú Al-Qur'an pé wa ahallallahu al-bay'a wa harrama riba. Mo ṣe rìbá léèwọ̀, kò sí, kò nítumọ̀ míì tó lè fún rìbá ní interest tí company yín ń lọ yá tàbí tí ń san. Wọ́n ní nígbà táyé tí wàá bàjẹ́ torí bó ti lóhùn orí nǹkan, company mélòó lẹ́wàá rí lágbàáyé lénìí tó tí wọ́n list shares rẹ̀ ẹ́ sí stock market, tẹ́ wàá rí i pé kò ní liabilities owó rìbá lọ́rùn? Ọ̀dà nítorí àwọn ọlọ́láwo kì í ṣe irú wa ayé ló lè mí ní èló níwọ náà ní probably bẹ̀tẹ̀ àwọn tó ní tọ́pọ̀ tó yẹ sí pé tí ó bá invest rẹ̀, àdánwò mi ò tún ṣẹlẹ̀ sí property, àdánwò mi ò ṣẹlẹ̀ sí wealth. Hifzul mali sì ń bẹ́ẹ̀ nù maqasidu sharia. Wọ́n ní ẹ ṣe allow 30%. Ìyẹn náà wọ́n kàn ṣe é rukhsatan ní o. Àwọn afa àgbàlagbà yìí tí wọ́n qualify jù nínú mọ̀ sharia, àwọn ìpàdé wọn làwọn ìpàdé tí ó gbé àwọn resolutions yìí jáde. Fẹ́ni tó bá rò pé necessity tó serious wà fóun láti ra irú shares bẹ́ẹ̀, pé maximum kò gbọ́dọ̀ wọ 30%. Ìyẹn ni pé tó o bá wo kí ni market value shares company náà, kí ni value rẹ̀ lé ní, kì í ṣe book value, kí ni value rẹ̀ lé ní market, kó wá wo èyí tí ń jẹ́ bíi 30% ń bẹ, ṣé owó àtàwọn gbèsè tán jẹ, ṣé ọ̀wọ́ tiẹ̀? Tí ó bá ti tó bẹ́ẹ̀, wọ́n ló lè o lè rukhsatan, kì í ṣe pé kó gbà pé halal ni o, min babi rukhsa, o lè invest, o lè ra shares company náà. Májẹ̀mú di méjì. Májẹ̀mú kẹta òun ni pé tó bá wo asset side company náà, kí ni nǹkan tí wọ́n ní? Ó ṣeé ṣe kán náwọn deposit ní bank, ó ṣeé ṣe kọ́ ọ̀nọ́mà. Níbo ni company ó máa tọ́jú owó rẹ̀ sí? Òun náà ó ṣe account ní báǹkì ní different account. So tó bá jẹ́ sí pé àkáǹtì báǹkì tó ṣe àkáǹtì sí kì í ṣe Islamic, ìtumọ̀ rẹ̀ ni wípé ń tún gba rìbá lẹ́yìn pé ń san rìbá ní liability side, asset side rẹ̀ náà tún ní rìbá tí ń san bẹ́ẹ̀, tí ń gbà ń bẹ̀.
nínú àwọn receivables rẹ̀. Èyí tó bá rí bẹ́ẹ̀, àbí ó tiẹ̀ máa yá, ó máa tajà láwìn, ń máa fi gba èlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tó bá ṣàjọ máa ń pé ń gba rìbá, bóyá ti deposit ni o, bóyá receivables ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àpapọ̀ rẹ̀ náà gbọ́dọ̀ wọ 30%. Àpapọ̀ rẹ̀ náà kò tiẹ̀ ní sábà wọ 30% nígbà tó bá ti jẹ́ sí pé company tá a gbé kalẹ̀ fún manufacturing, níbo ló ti fẹ́ kó 30% owó rẹ̀, asset rẹ̀ sí báńkì? Àfi tí ó bá rí business ṣe lókù. So kò likely kí yìí wọn kó mọ̀ tó bẹ́ẹ̀. So kò gbọ́dọ̀ kọjá 30%. Eléyìí náà túmọ̀ pé kó o nígbàgbọ́ pé 30% rìbá tọ́ o, 1% rí ọ̀tọ̀ o. Gbogbo àwọn afáà yìí náà declare o. Àmọ́ nígbà tígbà tí rí bó ti lóhùn ó rí, kí gbogbo mùsùlùmí ayé pátá àtàwọn tọ́lọ́hún kẹ́ńbẹ́ àtàwọn aláàzìkí, wọ́n gbé àwọn fatiwa yìí kalẹ̀ nítorí pé kírú àwọn bẹ́ẹ̀ kó má jẹ́ sí pé wọ́n máa ti owó mọ́nú ilé. Àwọn ìgbà kan ti wà rí, kìí ṣe wọ́n ní wọ́n pé ní Saudi láwọn ìlú mi náà, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí epo, tí táwọn ilẹ̀ Lárúbáwá ṣẹ̀ṣẹ̀ ń rí epo, tó wó epo petrodollar sọ̀kalẹ̀ sí wọn lápò, tí wọ́n mọ bí wọ́n ṣe invest rẹ̀, tí wọ́n dẹ̀ wà conscious religion wọn, àwọn ò fẹ́ ṣe rìbá, àwọn ò fẹ́ ṣe. Gbogbo báǹkì sísìn ń bẹ láyé, àwọn báǹkì rìbá ni, wọ́n fẹ́ kówó lọ báǹkì. Inú ilé wọn ń ti owó mọ́, àwọn owó tó tóbi, billions, wọ́n ti owó mọ́ inú ilé, owó ń jẹrà, owó ń bàjẹ́. Ṣé yín náà wàá dùn mẹ́sìn? Yàrá wọn máa fi bira wọn láwọn ìlú kan, wọ́n máa béèrè pé gúrúfà mélòó ni wọ́n ní, yàrá mélòó ni wọ́n ní? Ìyẹn ni pé yàrá owó mélòó ni wọ́n ní tówó kúnú ẹ̀. Kàṣíyàtà pé káwọn má bàa kó sínú rìbá. Nítorí gbogbo àwọn kinní wọ̀nyí làwọn afáà yẹn fi gbé àwọn fatuwa yìí kalẹ̀ pé a tún gbọdọ̀ jẹ́ kí n ti ń jẹ́ dúkìá mùsùlùmí náà tún bàjẹ́ nítorí ń pa àti ìrí ideal solution fún wọ́n tí ọba wà nírú situation bẹ́ẹ̀. Kìí ṣe irú èmi yìí tí èló ní bẹ́ẹ̀ lákàntì mi, ẹrú Ọlọ́run. So n bá fẹ́ ṣe business gan, business kéékèèké kan tágbára kà tí ó jẹ́ 100% halal ń bẹ nítòsí àdúgbò, ń bẹ nítòsí ilé tí yẹn lè ṣe. Ìwọ tó bá nírú alternative bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ọ̀bọ̀ wí bẹ̀tẹ̀. Àwọn àfáà náà ní gẹ́gẹ́ bí fatuwa marhaliya pé sí stage tá a ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ọ̀pọ̀lọpọ̀ halal fáwọn tán bá nírú dúkìá bí ò tí wà available, wọ́n lè invest nírú company bẹ́ẹ̀, kára share síbẹ̀. Ìyẹn jẹ́ májẹ̀mú kẹta. Àmọ́ o, pẹ̀lú 5% tí mo sọ lẹ́ẹ̀kan pé tó bá jẹ́ pé àwọn operation company yẹn halal ni company yìí ń ṣe, wọ́n ń ṣe kí wọ́n ń ṣe nǹkan kan, 5% ti operation wọn, wọ́n rí i pé ń relate mọ́ àwọn nǹkan tí ó bá Islam mu àbí tí ó bá ṣẹ̀ríà mu, 5% tán ní ọ̀tọ̀ yẹn, kì í ṣe pé wọ́n ní ọjẹ́ mọ́nú o. Wọ́n ní gbogbo ọjọ́ tó bá gba dividend rẹ àbèrè rẹ nínú shares wọn, yọ 5% ń bẹ̀ kó fi ṣe sàrà. 5% tó represent income tó jẹ́ haramu yẹn, wọ́n ní kó yọ kó fi ṣe sàrà. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ló jẹ́ májẹ̀mú tó jẹ́ gbòógì tó ní láti mọ̀ nípa shares kó tó invest ń bẹ̀. Alákọ̀ọ́kọ́, kí ni company yẹn ń ṣe? Kí gẹ́gẹ́ ní core business wọn? Ẹlẹ́ẹ̀kejì, òun ni liability wọn, ṣé ní gbèsè lọ́rùn tó jẹ́ ti rìbá? Ẹlẹ́ẹ̀kẹta, àwọn owó rìbá wo ni ń wọlé fáwọn náà? Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí ó jẹ́ méjọ tó wò nù. Àmọ́ nípa kíyèsí, àwọn ọ̀ràn shares kan ń bẹ kò tọ́kọ̀ rárá ni o, bíi preference shares. Preference shares ní ìran shares tí equity ló yẹ kó jẹ́, but ó tún fara jọ debt, ó tún fara jọ gbèsè, àfi bí ìgbà pọ̀ yá company lówó láti gbèlé. Àmọ́ tí wọ́n bá tún ní àwọn shareholders dà, wọ́n náà ó tún náwó pé equity ni, at the same time ó tún fara, ó náwọn features, ó tún láwọn ìròyìn gbèsè kan lára. Bó wọn ṣe ṣe bí kan fún ọ ní right kan àtàwọn ẹ̀tọ́ kan tí ó jò yàtọ̀ sáwọn common shareholders. Lápèjúwe, commonly, nígbà tó bá ti jẹ́ holder preference share, wọ́n ní company wa yìí o, tá a bá ti rérè, àkọ́kọ́ máa fún wọn náà ká tó fáwọn common shareholders yòókù. Bóyá 2% lèrè tán fẹ́ máa fún ọ, ó di tí 2% tiẹ̀ bá tó kàn ọ́ lápò, iye tó bá kù làwọn òpin mara wa lọ. Àkọ́kọ́ yọ tiẹ̀ lẹ̀ ná, iye tí wọ́n bá jẹ ń bẹ́. So ìwọ ti ní preference lérí àwọn yòókù. Ó ti tako òfin ṣẹ́ríkà musharaka nínú ṣẹ̀ríà Islam. N tí ń jẹ́ musharaka ni pé èrè wa àjọpín, loss wa náà nígbà tí àdánù rẹ̀ bá dé, àjọpín. Èrè wa lè jura wọn lọ o. Kí wọ́n máa gbà yí tọ́pọ̀ nú èrè, kí mi máa gbà yí tí ò tó nǹkan, kò sábúrú o. Alẹ́fẹ́nu kò lè bó bá ṣe wọ̀n wá.
Àmọ́ èyí tó ṣe gbòógì ni pé níjọ́ tí loss bá dé, àjọpín dọ́gbadọ́gba. Tá a bá sọ pé ó di tèrè tiẹ̀ bá tó tẹ̀ ọ́ lápò, tó bá tó pé káwa tó rérè, ìtumọ̀ rẹ̀ ní pé àwọ̀ ọmọ fara kín loss nítorí kí wọ́n lè rérè jẹ. Kò ṣe déédéé òfin ṣẹ́ríkà mọ́. Ń tí ń wá ń súnmọ́ rìbá, ń tí ń dàbí ìgbà pa protect capital tiẹ̀, ń pé ebi ó pa àwa nítorí kí wọ́n lè yó. Àbòsí ti wà ń bẹ̀ tí Olúwa tako. Ìyẹn ló fà á tí àwọn àfa Islam fi fagilé preference shares àbí shares tán pè ní asuhumu tamattu. Asuhumu tamattu ní pé a issue shares IPO, ní pé a fẹ́ issue shares síta, àbí shares wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ a list yẹ, a fẹ́ publicly list yẹ l'under Security Commission. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra, ẹ wá rà, ẹ kó wá, a fẹ́ expand the business wa. Àwa sọ fẹ́yìn kan pé ẹ fọkàn balẹ̀, a máa dá owó yín padà fún yín díẹ̀díẹ̀, a máa fún yín nínú èrè, a máa fún yín ní èrè tí ó jẹ́ kẹ́ ẹ rí capital yín padà. Tí ó bá fi tó gbà báyìí, ẹ ti pa capital yín padà. Àfi yín lọ́kàn balẹ̀ irú ẹ̀. A gbọ́dọ̀ fi ẹni tá a bá pè ní equity holder, a gbọ́dọ̀ fi lọ́kàn balẹ̀ irú ẹ̀. Kò jẹ́ equity mọ́, kò jẹ́ musharaka mọ́. A ti ń guarantee capital ẹnìkan, a ti ń fi lọ́kàn balẹ̀ pé èyí tí wọ́n fi pàdánù owó, àwa láyà pàdánù ẹ̀. A sì jọ pera wa ní partner. Ẹnìkan ò gbọ́dọ̀ pàdánù nítorí kẹ́nìkan lè yó. Tí n bá ti ń rí bẹ́ẹ̀, ó ti di gbèsè. Bí gbàpá yáwó lọ́wọ́ rẹ̀ tá a fi lọ́kàn balẹ̀ pé dandan ká dáwó ẹ̀ padà, èrè tóun náà bá ń rí lérí irú owó bẹ́ẹ̀, ó ti di rìbá. Ìyẹn ń pè ní asumu tamattu. Wọ́n máa sábà issue irú àwọn shares báyìí fún bóyá gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe transportation ní pé a fẹ́ ṣe training, a dẹ̀ ní enough fund, ọ̀dà public, ẹ̀yin náà kó wá share company tá a gbé kalẹ̀ pé yóò ní transportation yìí, business yìí tí ó máa operate ẹ̀, ẹ̀jẹ̀ àjọ ní papọ̀. So government lè ní 40%, kẹ́yìn public náà ní 60%. Government yóò wá hàn pé nítorí pé a fẹ́ kí asset yìí ó jẹ́ public asset lọ́jọ́ iwájú in 30 years or after 20 years tá a fẹ́ fi operate ẹ̀, ọ̀dà gbogbo ẹ̀yin shareholders tá a pè kúnra yìí tẹ́ jẹ́ public members, àmọ́ owó tẹ́ kó wá gẹ́gẹ́ bí owó tẹ́ fi ra shares, àmọ́ san padà díẹ̀díẹ̀ fún yín nínú èrè tá a fún yín lérè tí ó máa cover rẹ̀. Tá a bá fi rí 20 years, tá a bá fi rí 10 years, ẹ̀ ti pa capital yín padà. So nígbà tí company bá fẹ́ sọ ẹ̀, tí government bá fẹ́ sọ company yẹn di ti ìjọba, yóò ti di pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ shareholders ìgbà náà àti tẹ́ ẹ̀yin lọ́rùn, ẹ ti pa capital yín padà, ẹ tún sì jèrè níwọ̀nba. So ó súnmọ́ bí gbà pé gọ́ọ̀mẹ̀ntì kan yáwó lọ́wọ́ yín, ẹ wọ́n fi wọ́n délé rẹ̀ padà fún yín torí wọ́n fi yín lọ́kàn balẹ̀ lérí capital yín pé ẹ máa gbà á gẹ́gẹ́ bí profit, àti nítorí àwọn reason míì tí asòmùtàmọ́ tó wọ́n fi tọ́. Shares míì tó yẹ kó tó avoid, òun làwọn shares tán bá pè ní redeemable shares. Oríṣiríṣi ìran shares ló wà, àwọn bá ń pè ní redeemable shares, non-redeemable, convertible shares, non-convertible, cumulative shares. Redeemable shares òun ni wípé àwọn shares wọ̀nyí, a fi yín lọ́kàn balẹ̀ pé a redeem rẹ̀ fún ọ, ẹ̀ ń pé a sanwó rẹ̀ padà fún ọ, mọ́ fọkàn balẹ̀. A ti wá tún sọ fún ọ pé iye báyìí gan lásán, bí iye tó kó wá lákòókò ọjọ́ o invest sínú shares pẹ̀lú 100 million. Àwa sọ fún ọ pé mọ̀ wọ́rí, ó pa 100 million, àárà padà, àárà shares yìí padà lọ́wọ́ rẹ̀ tó bá padà yá. Àwa tá a jọ jẹ́ shareholder náà látún promise rẹ o ní pé àá redeem ẹ̀, àárà padà. Ẹ̀mí tiẹ̀ náà wá balẹ̀ pé àá bọ́pẹ́ bóyá wọ́n rà padà, àbí láwọn condition kan, láwọn situation kan, ó tọ́ fún ọ láti sọ pé ó yá, ẹ ra shares mi padà, mo fẹ́ exit. Tí wọ́n dẹ̀ rà á, ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n dá capital rẹ̀ padà fún ọ. Tó bá ti wá jẹ́ pé capital rẹ̀ ládéhùn lérí pé wọ́n dá padà fún ọ, tó o sì tún wá ń jèrè, capital rẹ̀ fọkànbalẹ̀, o sì tún jèrè lérí capital tó fọkànbalẹ̀, ó ti di gbígbà pọ̀ yá wọn lówó. Torí owó tá a bá yáyàn ní mọ́ ní àdéhùn pé dandan ká dá a padà. Tó bá jẹ́ investment, kì í sí dandan bẹ́ẹ̀, o lè lose yẹ. So kí equity ó máa jẹ́ equity, kí gbèsè, debt, kó máa jẹ́ gbèsè, òfin ṣẹ̀ríà nù. Ìyẹn ni àǹfààní tí amúamúlérò pé ẹnu ọba ṣe ṣàlàyé yìí ó clear. Àwọn nǹkan míì tó tún lè tó béèrè fàkíyèsí òun ni wípé tó bá mọ̀ trade rẹ̀, ó tiẹ̀ sí wàá ra shares, ó jẹ́ halali, gbogbo ẹ̀ perfect, àmọ́ o fẹ́ máa tún ta fáwọn èèyàn, wọ́n náà fẹ́ máa rà mí, ò fẹ́ máa ta, Àwọn kankan tó tún yẹ kó avoid ní tán pè ní short selling. Shares tí ò jẹ́ tiẹ̀ tó kàn sáré yá tó sì ń tà, àbí repo, futures, ò tí ì ní ẹni tó fẹ́ ra lọ́wọ́ rẹ̀ náà kò tí ì yá, ẹ ti wá ta, ẹ ti rà á kalẹ̀ lẹ́nìí, kò tí sí ń tẹ́ ẹ rà tẹ́ ẹ ta kò sí lọ́wọ́ yín. Mustaqbaliyat kọ̀tọ́ nínú ṣẹ̀ríà, nítorí bí wọn kálí bil kálí, bí wọn dẹ́ni bí dẹ́ni ni wọ́n ń pè náà. Nabi sallallahu alayhi wa sallam anhu, anabi ní ọ̀tọ̀, gẹ́gẹ́ bí hadisi tí wọ́n gbà wá, àròyé pọ̀ lérí hadisi náà, sọ lálàáfíà bí ọ̀làlàáfíà, àmọ́ àwọn àfọ̀nfíkìú practice wọn fẹnu kò sí i pé bẹ́ẹ̀ ni kọ̀tọ́. Hadisi lè mọ́ lálàáfíà ńgbà míì kí ẹ̀ǹkófin kan ni wọ́n fi ń yẹ̀ wò, ṣó lálàáfíà, ṣó lálàáfíà. Àwọn fíkìú òdòdó fi hàn káwọn tó máa mú fatiwa tí wọ́n wá, so fatiwa pàdé lérí pé kọ̀tọ́, àbí ikhtiyarat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà tí àwọn traders fi máa trade shares tó béèrè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé. Ìwọ tó bá wà into this kind of business, béèrè lọ́wọ́ àwọn àfa tó bá yé pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi ni, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi ni, ǹjọ́ tọ́ àbí ọ̀tọ̀. Ọlọ́mọ ṣàfẹ̀sìn rẹ̀ yé wa sí jù báyìí lọ. Jímọ̀ tá à ń kílè ní mọ́jọ jẹ́ òpin jímọ̀ tá a kì láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.